Yin Olúwa, mo yin Elédùmarè o. Mo yin Olúwa, mo yin Elédùmarè. Àjíǹde àtìyè, mo yin Olúwa o. Mo yin Olúwa, mo yin Elédùmarè. Mo yin Olúwa, mo yin Elédùmarè o. Àjíǹde àtìyè, mo yin orúkọ rẹ̀ lógo. Mo yin Olúwa, mo yin Elédùmarè. Mo yin Olúwa, mo yin Elédùmarè. Àjíǹde àtìyè, mo yin orúkọ rẹ̀. Ẹ bá mi yin Olúwa o, ẹ̀yin Elédùmarè. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Elédùmarè. Àjíǹde àtìyè, mo yin orúkọ rẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní. Ògo ńlá ni fún orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa o bàbá wa Jésù Kristi. Títí ayé la ó máa yìn ọ́, torí pé ó fẹ́ wa, torí pé ó ń tọ́jú wa, torí pé ó ṣe wá ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ̀, torí pé ó dá wa sí, torí pé ó ń pa wá mọ́, torí pé ó ń tọ́jú wa. Bàbá, lórúkọ Jésù, ògo ni fún orúkọ yín o. Títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. A kí wa níbi gbogbo tí a ti ń gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí o. A kí wa kú ojúmọ́ tòní o. Bí òní ti jẹ́ ogúnjọ́ oṣù kẹfà ọdún 2022, ayọ̀ ni fún yín. Inú ilé tẹ́ ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, ayọ̀ ó wọbẹ̀. Ayé tí ń gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, ayọ̀ ó wọnú ayé yín. Ẹ di tolúwa o. Ayé yín yóò bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run ẹ̀ ní wà bákan náà. Ìmọ̀ òkùnkùn ò ní jọ lórí yín. Àlàáfíà Ọlọ́run ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ìbùkún Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́, ayọ̀ Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́ yóò máa bá yín gbé. Ìfẹ́ ọkàn Ọlọ́run fún ayé yín yóò fìdí múlẹ̀, yóò di múmúṣẹ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ní àárọ̀ yìí, ibi ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa, ó ní à ń rí nínú ìwé Genesis orí 5 ẹsẹ̀ 3. Ó kà báyìí pé Ádámù sì wà ní 150 ọdún, ó sì bí ọmọkùnrin kan ní jíjọ àti ní àwòrán ara rẹ̀, ó sì pe orúkọ rẹ̀ ní Séètì. Bóyá kí n tún kà lẹ́ẹ̀kan sí i. Ádámù sì wà ní 150 ọdún, ó sì bí ọmọkùnrin kan ní jíjọ àti ní àwòrán ara rẹ̀, ó sì pe orúkọ rẹ̀ ní Séètì. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí, ó ní èrè ìdí tí a fi nílò ká tún wa bí. Èrè ìdí tí a fi nílò ká tún wa bí. A ti máa gbọ́ nípa àtúnbí, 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 àtúnbí. Ẹlòmíràn lè máa wò pé èwo tún ni àtúnbí. Àtúnbí ó ṣe pàtàkì. Láàárọ̀ yìí la mọ ìdí rẹ̀ tí a fi nílò ká tún wa bí. Àtúnbí, ìbí méjì ló wà. Ọ̀tọ̀ ní ìbí ìtara. Ìbí ìtara ni wọ́n bí a, bá a ti ṣe rí ìta sì jọ àwọn tó bí a. Ṣùgbọ́n ìbí kan ń bẹ tó jẹ́ ìbí tẹ̀mí, èyí tí ó mú wa ní àǹfààní láti jọ Ọlọ́run tó dá wa padà. Torí pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe wá tẹ́lẹ̀, ó ti dára fún wa. Kí n tí mò ń sọ, àlàyé tí mò ń sọ kó lè yé wa. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni ìṣẹ̀dá tí Ọlọ́run dá ènìyàn. Ìyẹn ni irú ìṣẹ̀dá tí Ọlọ́run dá mọ́ èèyàn. Àyò nature tí Ọlọ́run dá mọ́ èèyàn. Ẹ jẹ́ ká a kọ́kọ́ wò. Abala ìkejì ni ibi tí ènìyàn ń bí ènìyàn. Nígbà tí Ọlọ́run dá èèyàn bí ó ti dá ọ yẹn, tó dá pẹ̀lú ìṣẹ̀dá kan, báwo wá ni èèyàn ti ṣe bẹ̀rẹ̀ èèyàn ń bí? Bó lèèyàn ti ń bí ènìyàn padà? Irú èèyàn wo lèèyàn ń bí? Ní abala ìkẹta láti wo ìdí rẹ̀ tí a fi nílò ká tún wa bí. Kí Ọlọ́run kó bùkún fún yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ náà. Ní abala àkọ́kọ́, ìṣẹ̀dá tí Ọlọ́run dá ènìyàn. Dádì, nígbà tí Ọlọ́run yóò dá ènìyàn nínú ìfẹ́ tó ga tọ́lọ́run dá èèyàn pẹ̀lú ìpinnu, Ọlọ́run dá èèyàn ní àwòrán rẹ̀, ní àwòrán ara rẹ̀. Àwòrán yìí ni pé ó dá ní àwòrán yẹn jẹ́ àwòrán mímọ́, àwòrán Ọlọ́run. Kì í ṣe pé bóyá a lè wí pé bóyá Ọlọ́run fẹ̀ báyìí, bóyá ó tóbi báyìí, bóyá ó ga báyìí, bóyá ó dúdú tàbó funfun tàbó pupa rárá. Àwòrán àti ìrí Ọlọ́run tọ́lọ́run fi dá ènìyàn, àwòrán yẹn ni mímọ́, mímọ́ láì ní ẹ̀ṣẹ̀, mímọ́ àti pípé ni àwòrán àti ìrí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá èèyàn. Ìyẹn ni pé Ọlọ́run dá èèyàn ní nature, sinful, sinless nature. Àwò ní ìṣẹ̀dá tí ò mẹ̀ṣẹ̀, tí è dẹ́ṣẹ̀.
Lọ́lọ́run dá èèyàn, ó dá gẹ́gẹ́ bí òun gangan ti jẹ́ aláìlẹ́ṣẹ̀ tí ò lè dẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe dá èèyàn láti ìpilẹ̀ṣẹ̀ wá. Bọ́lọ́run ti dá èèyàn nù, ó sì dá èèyàn kó bá lè máa gbénu rẹ̀. Tí wọ́n bá sọ pé ta ni, níbo ni ibùgbé Ọlọ́run lórí ilẹ̀ ayé, èèyàn ni. Ọlọ́run dá ènìyàn kó lè máa gbé inú èèyàn, láti fi èèyàn káńtà èṣù, láti fi dójú ti èṣù. Bọ́lọ́run ti ṣe dá ènìyàn nìyẹn. Mo bọ́ sí abala ìkejì báyìí. Bí a ti rí bọ́lọ́run ti dá èèyàn, kì í ṣe bí a ti ṣe wà yìí, bí a ti ṣe kọ́ bẹ́ẹ̀ kọ́. Kì í ṣe pé bọ́yá ó dá èèyàn ní funfun tàbí dúdú, ṣùgbọ́n ó dá èèyàn nínú ní mímọ́ ìwà, mímọ́ ìwà láti inú wá. Bẹ́ẹ̀ ni, nítorí mímọ́ lọ́lọ́run, ó dá èèyàn ní pípé. Bẹ́ẹ̀ lọ́lọ́run dá èèyàn. Mo bọ́ sí abala kejì, ibi tí ènìyàn ń bí ènìyàn. Tí a bá wo ibi tí a fi ṣe ẹsẹ̀ àtẹ̀gùn ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lẹ́yìn, ó ní Ádámù sì wà ní 150 ọdún. 50 yẹn ní 130 years. Ó wà ní 150 ọdún. Wọ́n ní ó sì bí ọmọkùnrin kan. Lẹ́yìn tí Káínì ti pa Ébẹ́lì, tí Káínì sì ti bá tiẹ̀ lọ. Ẹ gbọ́, wọ́n ní Ádámù wá bí ọmọkùnrin kan. Wọ́n ló bí, ó bí ní jíjọ àti ní àwòrán rẹ̀. Ìyẹn ni pé òun ò lè bí ní àwòrán Ọlọ́run mọ́, kò lè bí ní ìrí Ọlọ́run mọ́ tó bọ́lọ́run ti, kò lè bí ní jíjọ Ọlọ́run tàbí bí ó ṣe pé ó bí ní àwòrán rẹ̀. Àwòrán ara wo ló sì bí? Àwòrán ara ẹ̀ṣẹ̀, àwòrán ara ìgbọràn, àwòrán ara ìjà, àwòrán ara ṣíṣe àwáwí àti àríwísí sí ẹnìkejì ẹni. Ó bí ní jíjọ, jíjọ, jíjọ ara ẹ̀. Kò lè, ọmọ tó bí ò lè jọ Ọlọ́run mọ́. Nítorí pé òun gangan ti sọ ògo Ọlọ́run nù nínú ayé rẹ̀. Torí náà ó wá bí ọmọ náà tó tí ó ṣe wípé kò ní ògo Ọlọ́run, kò ní ìrí Ọlọ́run, kò sì ní àwòrán Ọlọ́run nínú ayé rẹ̀. Èyí tí wọ́n ń sọ fún wa nìyí o. Wọ́n ní ó sì bí ọmọkùnrin kan ní jíjọ àti ní àwòrán ara rẹ̀. Kò lè bí ní jíjọ bí ti Ọlọ́run mọ́. Jíjọ ibi ntọ́lọ́run fẹ́ ká mọ̀ níbí ni wípé ibi tí wọ́n bí wa, tí a bí gbogbo èèyàn láti bí láti bẹ̀rẹ̀ sí bí èèyàn, a bí èèyàn ní ẹlẹ́ṣẹ̀ ni. À ń bí èèyàn lẹ́lẹ́ṣẹ̀ ni. Kì í ṣe ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ṣẹ̀ dá ló ń sọ̀yàn dẹlẹ́ṣẹ̀. À ń ti bí ẹ̀ṣẹ̀, nature ẹ̀ṣẹ̀ yẹn, ìṣẹ̀dá ẹ̀ṣẹ̀ yẹn, irúgbìn ẹ̀ṣẹ̀ yẹn, ó ti abímọ èèyàn ni. Kò yẹ ṣe pé bóyá wọn ṣẹ̀ṣẹ̀, wọn èèyàn ṣẹ̀ṣẹ̀ dẹ́ṣẹ̀ kó tó dẹlẹ́ṣẹ̀. A bí èèyàn bẹ́ẹ̀ ni. Ìdí nìyí tí Bíbélì sọ wípé gbogbo èèyàn ló ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run. Nínú ẹ̀ṣẹ̀ láti lóyún wa, ibẹ̀ náà ni a ti bí wa, ni a ti lóyún wa, tí a ti bí wa, tí a sì ti ń tọ́ wa tá a dàgbà sí. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ibi tí ènìyàn ń bí èèyàn, kò sẹ́ni tí a ń bí ní mímọ́, kò sẹ́ni tá a bí mímọ́ mọ́. À ń bí ènìyàn láti inú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ ni. Yàtọ̀ sí Jésù Kristi, Ọlọ́run ní àgọ́ ara ènìyàn, èyí tá a bí láì ní ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́, òun nìkan ló bọ́. Ṣùgbọ́n gbogbo àwa tá a bí nípa ìdàpọ̀ ọkùnrin àti obìnrin, a bí wa mọ́ ni. A bí wa mọ́ ìṣẹ̀dá yìí ni. A bí wa ní ìrí, ní jíjọ Ádámù àti ní àwòrán Ádámù ni. Mo bọ́ sí abala ìkẹta, èyí tí mo pè ní ìdí rẹ̀ tí a fi nílò ká tún wá bí, dáàdì àti mọ́mì. Ẹ wàá lè rí ìdí báyìí, mo bí ẹ tí ì rí. Nígbà tí Ọlọ́run dá èèyàn gangan tó dá Ádámù àti Éfà, Ọlọ́run dá wọn ní ìrí rẹ̀ àti ní àwòrán rẹ̀. Bọ́lọ́run ti dá wọn nìyẹn. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bọ́lọ́run ti dá Ádámù àti Éfà, bọ́lọ́run ti dá wọn nìyẹn. Ó sì wá sọ fún wọn wípé mo ti dá yín dá o, ẹ má jẹ èso tí ń bẹ láàrin ọgbà tí a ń pè ní èso igi ìmọ̀ rere àti búburú. Ó sọ fún wọn pé tẹ́ ẹ bá ti jẹ́ kíkú lẹ́ẹ̀kú. Kíkú tọ́lọ́run sọ pé wọn ó kú yẹn ni wípé bó ti dá wọn, ìrí tó dá mọ́ wọn, ìrí rẹ̀ tó dá mọ́ wọn, àwòrán ẹ̀ tó dá mọ́ wọn, mímọ́ àti pípé tó dá mọ́ wọn yóò parẹ́. Ẹni tó ń sọ fún wọn nìyẹn. Bẹ́ẹ̀ ṣùgbọ́n nípa ẹ̀tàn èṣù, èṣù tàn wọ́n, wọ́n jẹ èso yìí. Èso tí wọ́n jẹ yìí ó mú kí wọ́n pàdánù ìbáṣepọ̀, ìgbépọ̀ Ọlọ́run nínú ayé wọn, ìbáṣepọ̀ Ọlọ́run nínú ayé wọn, ògo Ọlọ́run àti ìwàláyé nínú ayé wọn. Ẹ wò ó, ní tí wọ́n pàdánù ò ṣeé sọ tán. Ẹnu èèyàn kò sóhun wàásù tó lè sọ tí Ádámù àti Éfà pàdánù tán. Wọ́n pàdánù nǹkan torí bí wọ́n ti ṣe jẹ́ inú ẹ̀mí, nínú ẹ̀mí wọ́n di òkú sí Ọlọ́run. Ọkàn wọn ó dìbàjẹ́, àgọ́ ara náà ó yí padà, Ó di à kìí ṣe pé bóyá wọ́n funfun tẹ́lẹ̀ tí wọ́n wá di dúdú bí wọ́n ti jẹ́, bó ti rí náà ni, ṣùgbọ́n nínú lọ́hùn àgọ́ ara yẹn di àgọ́ ara tí ń pòǹgbẹ fẹ́sẹ̀, ọkàn náà di èyí tó ń pòǹgbẹ fẹ́sẹ̀, tí èsì pòǹgbẹ fún tẹ́lẹ̀, tí èpò ń gbẹ fún tẹ́lẹ̀, nínú bí àwọn Ádámù àti Éfà ti rí ni, nínú rẹ̀ ni wọ́n ti à ń dàpọ̀. Ẹ̀yìn o ń tẹ̀mọ̀ Ọlọ́run bí Ọlọ́run dá wọn ní èèyàn mímọ́ ni, ṣùgbọ́n àwọn báyìí nítorí nípa ìgbọràn wọn, wọ́n ti di ẹlẹ́ṣẹ̀. Wọ́n wá ń bí ọmọ, ọmọ yẹn wá ń jọ wọ́n gẹ́gẹ́ bí wọ́n ń bí ọmọ ẹlẹ́ṣẹ̀, ọmọ yẹn ń jọ wọ́n ni à ń sọ fún wa yẹn. Bíbí tí wọ́n ń bí ọmọ, wọ́n ń bí ọmọ pẹ̀lú ẹ̀ṣẹ̀, pẹ̀lú ìṣẹ̀dá ẹ̀ṣẹ̀, pẹ̀lú ìmísí ẹ̀ṣẹ̀, pẹ̀lú ìrí ẹ̀ṣẹ̀. Wọ́n ní ó sì bí ọmọ kan ní jíjọ ara rẹ̀, jíjọ ẹlẹ́ṣẹ̀. Ó bí ọmọ kan ní àwòrán alára rẹ̀, ní àwòrán ẹlẹ́ṣẹ̀. Ìdí rẹ̀ nìyí tí nítorí pé ẹni tá a bá wá bí báyìí kò lè rí ọ̀run wọ̀, àfi tá a bá tún bí. Ẹni tá a bá bí báyìí kò lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀, kò lè bọ́ Ọlọ́run rìn, kò lè gbádùn Ọlọ́run, Ọlọ́run ó lè gbádùn ẹ̀. Ẹni tá a bá bí báyìí tó fi kú yóò lọ sí ọ̀run àpáàdì. Èrè ìdí nìyí tá a fi nílò ká tún wá bí. Ọlọ́run wá ṣètò àtúnbí yìí nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù Kristi. Àtúnbí yìí jẹ́ àtúnbí ẹ̀mí, ó yàtọ̀ síbi tara. Nínú àtúnbí ẹ̀mí yìí ni ènìyàn ti wá ń bọ́, lèèyàn ti di, èèyàn ti ní àǹfààní láti gba ìṣẹ̀dá àtọlọ́run padà èyí tádàmú sọnù. Ìrí Ọlọ́run tó parẹ́ mọ́ láàyẹn nínú ìgbàgbọ́, nínú àtúnbí yìí la fi gbà. Nígbà téèyàn bá ronú pìwàdà tó fayé ẹ̀ fún Jésù tó sì gbẹ́kẹ̀lé àtúnbí. Ìní Jésù fi sọ fún Níkódémù wípé bí ò bá ṣe pé a bá tó èèyàn bí, kò lè dé ìjọba Ọlọ́run, kò lè wọnú ẹ̀, kò lè rí, kò lè ní ìrírí rẹ̀. Ó ti dára fún yín o. Láàárọ̀ yìí mo gbàdúrà lórúkọ Jésù. Ẹ gbọ́, lórúkọ Jésù ti Násárẹ́tì, oore ọ̀fẹ́ láti gbàgbọ́, oore ọ̀fẹ́ ńlá Ọlọ́run kó wọnú ayé yín lọ. Bó ti ń wọnú ayé yín, gbogbo ogun àbímọ́, gbogbo ogun àbíjọ, gbogbo ogun burúkú nínú ayé yín kò di ṣiṣẹ́. Lórúkọ Jésù kó parẹ́. Mo wí bí Ọlọ́run ti wí sínú ayé yín. Lórúkọ Jésù kó parẹ́. Bí ẹ ti ń jí láàárọ̀ ìtẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kó wọnú ayé yín. Àlá bí tẹ́ ẹ láàmú yí dànù nípa agbára Jésù ni. Ìran bí ayé dànù, èrò bí ayé dànù. Ọwọ́ tó kọwọ́ lórí yín yẹn àtúká lónìí. Gbogbo ẹ̀dá tí ń lépa yín fún ibi kó máa ṣe ara rẹ̀, kó wó lulẹ̀. A kọ wípé wọ́n wó lulẹ̀, wọ́n sì ṣubú. Lórúkọ Jésù, gbogbo ẹ̀mí, gbogbo ipá, gbogbo agbára tó dìde ogun sí yín kó wó kó ṣubú lulẹ̀, kó wó kó ṣubú lulẹ̀, kó wó kó ṣubú lulẹ̀. Ògo ni fún Ọlọ́run. Láti àárọ̀ yìí lọ, ire yín ò ní fò yín ru mọ́, ire yín kò ní jápínlẹ̀. Lórúkọ Jésù, ire yín ò ní jẹ́ tí wọ́n ń tẹ̀ mọ́lẹ̀. Ẹ gba ire yín lórúkọ Jésù, kíre yín ó tẹ̀ yín lọ́wọ́, káyé yín kó gba ìyípadà, kọ́nà yín tó ti dí kó là, ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín.